Walaysa kalbashari. Sírùlẹ̀ akíkí wà rọ́ọ̀bù tọ́ha sàmáhù. Ọlọ́run ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́ fún Muhammadu.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Muhammadu Rasulullah, òjíṣẹ́ àgbáyé o.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Ya Rabbi salli alal Mukhtari min mudari. Wal anbiya'i wa jami'i rusuli bazukiru. Ọlọ́run ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́ fún Muhammadu.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Muhammadu Rasulullah, òjíṣẹ́ àgbáyé o.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Wasọ́lì rọ́bì alal hadi wa shi'atihi wa sahbihi mali tayyidini qad nasharu. Ọlọ́run ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́ fún Muhammadu.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Muhammadu Rasulullah, òjíṣẹ́ àgbáyé o.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Wajahadu ma'anil lahi wajitahadu wahajaru walahu hawa wa qad nasaru. Ọlọ́run ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́ fún Muhammadu.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Muhammadu Rasulullah, òjíṣẹ́ àgbáyé o.
Òjíṣẹ́ Muhammadu ọmọ Amina.
Wàbáyanul farida walmasinuna wa'tasabu lillahi wa'tasamu billahi fatasaru. Ọlọ́run ṣe kẹ́ ṣe gẹ̀rẹ́ fún Muhammadu.
Òjíṣẹ́